Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay
TikTok o. Ṣé mọ̀ sọ? Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwa tá a wà níbí, anybody ló lè wá sórí DM wa, wọ́n pọ̀ ń bẹ̀. Lánàá ìyá, kí lorúkọ woman yìí, Ìyálájé courtroom, ó ṣe lecture kan lánàá nípa, ó sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń gbé account aláccount lọ. Wọ́n ń gbé account lọ seriously o. Wọ́n máa send nǹkan sí yín, wọ́n máa sọ pé ẹ ti ṣe violence kìíní kan, community kìíní kan violence. Wọ́n máa ti send ẹ̀ sí yín, àwọn máa ti account yín the next kìíní kan. Ẹ̀ tí wọ́n fẹ́ káwọn sí account yín kẹ́ ẹ tẹ, wọ́n máa ń send kìíní yẹn sí mi. Wọ́n ti gbé account àwọn èèyàn lọ tó pọ̀ tó pọ̀ lórí bíi ìbá ṣe TikTok, ìbá ti Facebook yẹn ló ti ẹ̀ pọ̀ jù tó fi ń gbé account yẹn lọ. Nígbà tí èèyàn bá ti build account, èèyàn ti ní bí almost 500,000 followers, tọ́ dẹ̀ lọ hijack account yẹn. Ṣe rí àwa náà, má jẹ́ kójú kòkòrò wa pọ̀. Ẹ̀yin tí TikTok, ẹ káàbọ̀ máa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ máa, ẹ káàbọ̀ sà, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Ṣóyè wa? Ẹ má jẹ́ kójú kòkòrò wa pọ̀. Tó o bá ti tójú kòkòrò rẹ ò bá ti pọ̀, wọ́n lè rí ẹgbá ní social media, especially àwa tá a wà lórí TikTok. Gbogbo ẹni tán ríran wèrè sí yẹn, tí wọ́n mọ ríran wèrè sí yín, ìran tí wọ́n rí sí ẹ lójú ayé, ojú gbogbo àgbáyé náà ti ríran sẹ́yìn, tí ó sọ fún mi pé ẹ̀yin ẹ ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò kan, ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe kinní kan láìpẹ́ yìí. Ẹ wà very very careful. Àwọn tó ń jíṣẹ́ fún yín kò ń ṣàwọn nìkan náà jọ ń ṣiṣẹ́, àwọn tó jọ ń ṣiṣẹ́ yẹn náà wà ń bẹ̀, àwọn tó máa padà rán sí yín wà lórí ètò yẹn. Ẹ wà very very careful. Àánú àwọn èèyàn kàn ṣe mí débi pé èèyàn gan lọ́dọ̀ pásítọ̀ gan, wọ́n dọ́gbọ́n jíṣẹ́ fún yàn ni. Wọ́n wá gbé yín sórí orí àtẹ àgbáyé ń bí gbogbo èèyàn dẹ̀ máa rí yín, máa wá máa jíṣẹ́ wèrè fún yín lórí social media. Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ náà la gọ̀ tó ni? Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ la gọ̀ tó kán máa ríran sí yín bí? Ìjọ mo kàn wọ̀ lórí ìṣẹ̀lẹ̀ kan sọ pé yẹn, ṣé lágbájá kan lè fẹ́ lágbájá tán, tó ń béèrè ló tán bá yín fi kíní wò ó, ṣé lágbájá lè fẹ́ lágbájá, ṣé lágbájá máa lọ ìlú òyìnbó lọ́dún yìí, ṣé lágbájá máa ṣe kíní kan lọ́dún yìí? Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ náà la wá gọ̀ tó ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tó ń ríran sí yín, ìṣàdúrà tí wọ́n gan ti gbà. Ẹni tó ń sọ fún ẹ pé wọ́n máa lọ ìlú èbó, kò mú wá kó ń bẹ́ẹ̀ ṣètò kó lọ ìlú èbó, ṣóhun like Nàìjíríà tó wà yẹn? Ẹ jọ̀ọ́, ẹni tó ń ríran sí wọ́n pé wọ́n máa lọ ìlú òyìnbó, ṣé ìlú òyìnbó wò ń lọ ni? Ẹ jẹ́ ká ti bẹ̀ yẹn wò náà. Ṣé òun gan, ṣé òun ìlú òyìnbó, ṣé kò wo òun náà lọ ni? Ẹ sọ fún mi. Irú àwọn yẹn máa wá débẹ̀ yẹn, wọ́n á máa brain wash yín láwọn tó yẹ pọ́rọ̀ àdúrà tí wọ́n gan ò tí gbà. Àwọn gan ní ìdìrànlọ́wọ́, àwọn gan ní ìdí àánú. Ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ́dàá yín dúró ń bẹ̀ yẹn lọ́dọ̀ ọ̀rọ̀ àwọn yẹn. Wọ́n tẹ̀ tí wọ́n bára wọn jà ń sìn, ìjà níbí ni ìjà lọ́run. Tó bá ti di pé wọ́n tú àṣírí ara wọn báyìí, ìjà burúkú, èpè náà ń gbéra wọn ṣẹ́ báyìí. Tó bá ti lè di pé nìkan jáṣẹ́ wọn bì kan báyìí, wọ́n máa gbéra wọn ṣépè ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwa single mothers, ẹ̀yin single mothers, single fathers tẹ́ ẹ pẹ̀lú social media yẹn, ẹ jẹ́ ká wà very very careful. Ẹ jọ̀ọ́, wọ́n ló ṣàbò bá lè gbè mí ṣe mí tó ṣe bá mi. Tọ́lọ́run ò bá tí ìyan kọ fún yín, tí ò bá tí ìyan ìyàwó fún yín, kẹ́ ẹ dẹ̀ ní fọkànbalẹ̀. Ẹ má lọ fọwọ́ ara yín fa wàhálà sínú ayé yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ má lọ fọwọ́ ara yín fa wàhálà sínú ayé ara yín o. Ẹ jọ̀ọ́, èèyàn ń fẹ́ ẹ tí ìríra, ó ti ní kó máa yáhùn lówó, yáhùn ní 1 million, yáhùn ní 500,000. Torí kí ni? Torí kí ni? Bọ̀bọ̀, the same bọ̀bọ̀ tán ló gbowó lọ́wọ́ èèyàn yìí báyìí. Wọ́n ní bèbí kan náà wà ní tó ń ṣiṣẹ́ níṣẹ́ ní Libya àbí Cairo, ó ti gbowó lọ́wọ́ ọmọbìnrin yẹn náà ní the same guy, the same guy. Lẹ́yìn ìgbà tí wọ́n post picture yẹn náà là ń gbọ́ gbogbo yẹn o. Wọ́n ló ti dupe ọmọbìnrin kan náà ní bíi ní Cairo náà, ẹni tó lọ ṣọmọ ọ̀dọ̀. Ẹ jọ̀ọ́, ṣé àìlè lámùmọ́ra ni kí n pè fún wa ní o? Tó o bá tí rẹ̀ ń tó fẹ́ fẹ́ wáyé, tó sọ pé lágbájá afẹ́fẹ́ ra wa, tẹ́ ẹ bá ríra yín, sọ pé ẹ fẹ́ fẹ́ ra yín, má báyọ̀ ṣe love orí fóònù. Tẹ́ ẹ bá ti ríra, òun ni kẹ́ ẹ promise ara yín pé lágbájá, mo ti rí ẹ, mo ti like ẹ o, ó tán. Tó o bá tí ì rí èèyàn, má báyọ̀ sọ̀rọ̀ love orí fóònù. Tó bá níyẹn kinní kan, Tá a bá ti ríra wa, á mọ̀ sọ̀rọ̀ tó kù. Òkè ẹlẹ́fẹ́fẹ́ mi àbí? Ó dáa, kò sí wàhálà. Ẹ jẹ́ àkọ́kọ́ ríra wa ná. Nígbà tó Ọlọ́run bá wá ṣèpàdé yín, tẹ́ bá lè pàdé, ẹ lè máa promise ara yín ní heaven and earth pé, ah, ìwọ ni màá fẹ́, ìwọ ni màá kú fún, ìwọ ni màá bá lọ. Ìyẹn sì dáa. Bọ̀ tó o bá tí ì rí yàn, máa promise ẹnìkan lórí fóònù pé I will marry you, I love you, I want you to be my wife. Ẹ jọ, bẹ́ẹ̀ náà kọ́ lọ́rọ̀ ọ̀fẹ́ ṣe rí o. Tó wà lẹ́yìn ọ̀fà jòjò lẹ má kóra yín sàdánwò o. Àwọn kan ti kóra wọn sí, wọ́n ti wọkọ̀ sọ̀bọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n tán tó fi ń threaten wọn pé àwọn máa post ìhòòhò wọn síta. Ṣó dáa? Ẹ jọ, bóyá bá wa tún wá rọ́kọ, bóyá bá wá ń wọ́kọ tí ò bá tiẹ̀ tí wà rọ́kọ, kó má tún wá kàdánwò lórí social media, kó má kàdánwò. Ẹ jọ̀ọ́, ẹ má kóra yín sàdánwò, ẹ má kóra yín sí wàhálà. Mo fọlọ́run bá bẹ̀ yín ni, nítorí Ọlọ́run. Ẹ jẹ́ òbí president wà mẹ́ kí n gbé president wọlé kán bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀hẹ́. Ok, president ti wà ń bẹ̀. My presi.
Ah, hello ma.
Ẹ kalẹ́ sà.
Ẹ káalẹ́ ma.
Ọjàre, akú ètò, ẹ ra sàkú weekend.
Ẹ kú pàdé ma.
Ọjàre, ẹ bá mi sọ ṣẹ́ rí ibi tẹ́mi ti gbọ́rọ̀ wọn, ibi ọ̀rọ̀ DNA yẹn nìkan lèmi ti ní interest. Ṣé yẹ yín?
Ẹ mọ tó fà á tí ẹ pé tẹ́ ẹ bá mọ lórí ọ̀rọ̀ DNA, ẹ máa rí i pé àwọn èèyàn máa àwọn kan máa object sí. Torí ọ̀rọ̀ yẹn yìí ṣe issue DNA. Issue DNA gangan kọ́ ni problem. Ṣe rí issue tó jẹ́ problem tó dá wàhálà lẹ̀ ní Ṣakí, issue ọ̀rọ̀ ẹlẹ́sìn dé ni. Ó dà ń ẹ̀ ẹ̀ tẹ̀. Ní tó wà bẹ́ẹ̀ ni pé ṣe rí woman yẹn tó jẹ́ àǹtí Kẹ́hìndé yẹn, ó jẹ́ ẹni tó wà vulnerable. Ó wà vulnerable débi pé wọ́n ní ọmọ àkọ́ tó kọ́ bí gan, ó ti tó 20 years.
Ṣọmọ yẹn dẹ ṣọmọ yẹn ṣì wà báyìí?
Nígbà tó fẹ́ ọmọ àkọ́kọ́ tó ní, yes.
Ọmọ yẹn wà?
Ọmọ yẹn wà. Wọ́n wá ní ó ń wá, ó wá fẹ́ ó lẹ́nìkan tó ń fẹ́ tẹ̀ bí àwọn ní súnà ni tẹ̀pẹ́ àwọn aláàfáà súnà ní tí wọ́n fi tako Àríkẹ́ sọ láàfáà yẹn, màá sọ fún yín nísìn. Ó dẹ̀ ń yín.
Ṣé òun ni ò wá lánàá yẹn?
Ó ní òwà lánàá tí wọ́n fi tako gangan pé wẹ́dẹ̀ ó lọ́mọ kò lọ́mọ táwọn yẹn fi ń blame ẹ̀ ni mo fẹ́ sọ fún yín pé kì í sọ̀rọ̀ DNA. Ṣẹ́rí ńgbà tí lady yẹn ó wá ń fẹ́ ẹnìkan, ẹni tó ń fẹ́ ṣe ìgbóbìnrin tí bá ń wọ́ ọmọ. Ẹ̀wọ̀n ní sà tó dẹ̀ ní issue tí wọ́n rí i pé ó ní issue kan, wọ́n ní ó ní ọlọ́kọ ọ̀run àbí nǹkan pé ó ń bá a jà. Ó fi máà tí ó ń fẹ́ lẹ̀ ṣẹ́rí torí pé ó fi máà tó ń fẹ́ lẹ̀, wọ́n ní ó ní wọ́n fẹ́ ẹnìkan ló introduce ẹ̀ sí Àríkẹ́ Sọlá pé kọ́ wá, wọ́n fẹ́ bá a wo nǹkan tí ń bẹ lára ẹ̀ ni. Ẹ tàbí pé àní àfẹ́ bá a wo nǹkan tí ń bẹ lára ẹ̀ ló fi dé ọ̀dọ̀ Àríṣekọ́lá.
Wọ́n fẹ́ ṣe ájò fún un.
Ẹ̀wọ̀n ní sà ló fi dé ọ̀rọ̀ ẹ̀, kì í ṣe pọ́ lọ fẹ́ kínní. Mo rò pé on getting to the place, ẹ wọ́n ní sà tí mo sọ, on getting to ibẹ̀ tó dé ọ̀dọ̀ Àríkẹ́sọlá, bóyá wá wo Àríkẹ́sọlá, Àríṣekọ́lá ló fò ní àgbo nǹkan kan pé Àríṣekọ́lá máa ń ṣiṣẹ́ fún yàn, bóyá wá wo Àríṣekọ́lá ní ojú, Àríkẹ́sọlá bẹ̀rẹ̀ sí bá a lájọṣepọ̀. Ìgbà tó wá bá a lájọṣepọ̀, ṣe nítorí pé woman yẹn kúrò ìtẹ̀mí wá rí inú case yẹn ni pé nígbà tí woman yẹn ò fi kúrò lọ́dọ̀ ẹni tó kọ́ fún tó fi tọpá dùn àwọn ògbà pé òun wọ́ ọmọ yẹn, oyún ti dúró lára ẹ̀ tó ń wò mà.
Tí kò mọ̀, àti Kẹ́hìndé ò mọ̀ àbí?
Kò mọ̀, kò mọ̀, kò mọ̀ rárá. Ìgbà tó dọ́dọ̀ Àríkẹ́sọlá ní tí wọ́n blame Àríkẹ́sọlá ni pé àáfàá sùn náà ni, àáfàá sùn náà èbóbìnrin sùn láì ṣe kó ṣe yìgì fún. Ẹ ọtún tó dá wàhálà lẹ̀, Àríkẹ́sọlá kò òbí pé nǹkan ló ń lọ ọmọ yẹn. Torí pé ó ń bá obìnrin yẹn sùn, ó ti tó after 5 months tí àbúrò ẹ tó jẹ́ táyé ẹ̀ gbà tó yẹ kéèyàn ó foyún ṣe nìka yìí ni pé kò bá súnà mu.
Ẹ ṣe pé mo gbọ́ yẹn, mo gbọ́ ṣòó yẹn náà, mo gbọ́ yẹn jọ yẹn.
Ṣẹ́rí kò bá súnà mu yẹn ni wọ́n ń bá Àríkẹ́sọlá fà pé kí ló dé tó ṣe lè dá lájọṣepọ̀ kó láì pé pẹ̀lú tó máa ń preach. Pé táwọn àbá súnà ń preach pé tẹ́ ẹ̀ bá so yìgì obìnrin, ẹ gbọ́dọ̀ bá lájọṣepọ̀.
Ẹ lè lọ Láṣepọ̀ ẹ̀dẹ̀ tí bẹ́lẹ̀ láṣejọṣepọ̀.
Yes, ó ti wá bá alájọṣepọ̀ ní òjò lè nígbà tí wọ́n ti ẹ̀gbọ́n ìkejì Kẹ́hìndé yẹn ló wá force ẹ̀gbà báwo lẹ́yìn ṣe fẹ́yàn láì ní ṣe yìgì lé lórí. Wọ́n wá wà force láti ṣe yìgì nígbà tó yún gan ti yọ.
Tóyún ti yọ ń gbà yẹn, ok.
Ẹ̀wọ̀n sà, intention kìíní yẹn ni pé Kẹ́hìndé yẹn, jẹ́ kí n sọ fún mi, Ignorant, kò mọ̀ pé òun ní oyún kó tó dé ọ̀dọ̀ Àríkẹ́sọlá. Kò mọ̀. Tó bá mọ̀, ẹ jẹ́ kí n sọ fún sẹ́yìn pé wọn ò get ibi tí wọ́n ti get olóyún dé. Kò kọjá pé nígbà tí wàhálà ṣẹlẹ̀ sọ́mọ yẹn, tí wọ́n gbé lọ sí hospital, tí wọ́n ní wọ́n ṣe test fún, òun ni wọ́n fi mọ̀. Kì í ṣe pé Àríkẹ́sọlá suspect ọmọ yẹn gan rárá rárá.
Pé òun kọ́ lòun ní.
No, kò suspect ẹ̀ níbẹ̀rẹ̀. Ìgbà tárí kó sọ torí pé ó súnmọ́ àwọn doctor, wọ́n get to know pé case yẹn deep jù báyìí, ó deep.
Wọ́n deep.
Ti ṣe lọ.
Wọ́n náà yọ, wọ́n náà yọ, wọ́n yọ womb, wọ́n yọ womb, wọ́n yọ gbogbo ẹ̀.
Wọ́n yọ ilé ọmọ ẹ̀. Mo fi sọ pé ọ̀rọ̀ DNA tẹ́ ẹ sọ is a complete, kò tiẹ̀ nítumọ̀ kankan. Because ibi tí DNA ò ti nítumọ̀ ni pé káwí pé obìnrin, ibi táwọn yẹn ti exempt Kẹ́hìndé yẹn ni pé torí pé ẹ mọ̀ pé nìyí ájò ló wá sí lọ́dọ̀ yín, ó dẹ̀ wọ̀ establish pé ájò ló wá sí lọ́dọ̀ yín, wọ́n dẹ̀ ní kó gbádùn náà tó fi dọ́dọ̀ yín yẹn nìyẹn náà ni.
Kò gbádùn.
Definitely kò gbádùn. Ó mọ̀, it was established pé kò gbádùn láti ilẹ̀ wá. Wọ́n ní nǹkan ń dà láàmú. Àwọn family ẹ̀ gan sọ, torí wọ́n gbé gbogbo àwọn family ẹ̀ wá lórí kinní ní last one tí wọ́n àwọn family yẹn ń support Àríkẹ́sọlá, not knowing that pọ́rọ̀ pé wọ́n ń support ẹ̀ gan, ó establish pé ọmọ yẹn ò gbádùn. After nígbà tá ẹ wá lọ́mọ ò gbádùn, ibi tí a wá ń lọ ni pé òkè ká pé ìtẹ̀mí assume ni pé ẹni tó fi sílẹ̀ yẹn, by the time tó ń rò pé àdúrà àwọn ọ̀gbà pé ń wọ́ ọmọ kiri gan.
Ó ti lóyún gbà yẹn.
Pọ̀tọ́ ẹgbẹ́ Àríkẹ́sọlá bá fi ara balẹ̀ pé kò bá sùn, ó kàn treat ẹ̀ lásán ni, wọ́n á detect pé ó lóyún. Ṣàwárí tí mo bá fà wọ́n náà ọ̀rọ̀ yìí ni pé Àríkẹ́sọlá ń prove pé àáfàá súnà làwọn. Ìta àáfàá súnà dẹ̀ wà fún ni pé o ò gbọ́dọ̀ bá obìnrin kankan lájọṣepọ̀ láì sanwó orí rẹ̀. Wáì tẹ̀ ṣe bá lájọṣepọ̀?
Bọ̀ ṣé òun náà ti confirm pé òun bá sùn, bá ó bá sùn?
Àwọn bá a sùn tó bá a sùn ló lóyún, ló bímọ. Tó tún ti bímọ míì fún tí èsì yẹn nìkan.
Ah, ó ti bímọ mí lẹ́yìn ọmọ tó ń sìkì yẹn.
Ó bímọ míì fún lẹ́yìn yẹn, kì í ṣe yẹn ni mo ti sọ fún yín pé ibi tí Oríyọmí ń sọ̀rọ̀ lé lónìí pé ó ní tó ṣe pé ọmọ tó bí lẹ́yìn ìgbà tó dé ọ̀dọ̀ Àríkẹ́sọlá ni wọ́n ṣe DNA ẹ̀, wọ́n ní kì í sóhun, wọ́n sọ pé oníranà ní Kẹ́hìndé yẹn.
Ok, nísìnyí báyìí.
Bàbá kì í ṣe ọmọ tó bí nígbà òdọ́dọ̀ Àríkẹ́sọlá ní èsì Àríkẹ́sọlá, kó tó dé ọ̀dọ̀ Àríkẹ́sọlá ni oyún yẹn ti wá. Ìtí wọn ń fà ní pé kí ló tí Àríkẹ́sọlá fi lè bá a lájọṣepọ̀? Ó rí pé ó wà vulnerable ló fi ń bá a lájọṣepọ̀. Ìgbà tóbìnrin yẹn dọ́dọ̀ ẹ̀, tẹ́ bá wo woman yẹn, woman yẹn fine, ó wọ ojú Àríkẹ́sọlá ni. Àtàwọn yẹn bá ló take advantage ẹ̀, ó take advantage ẹ̀ ni, torí pé tí ò wà in good sense of right of mind tẹ́ lọ bá sùn bọ́dà pé ìlú òyìnbó ni Àríkẹ́sọlá ti lọ ẹ̀wọ̀n.
Ẹ bọ̀ ọkùnrin náà ṣe wá useless bẹ́yẹn. Ok, nísìnyí.
No. Ṣẹ́rí ẹ̀yin iṣẹ́ tẹ̀ ń ṣe, Àjíkẹ́, ṣé ẹ lè mú client yín tẹ́ ẹ wà lọ́dọ̀ wọn sọ pé orí rẹ̀ yìí ká gbọ́ pé bóyá ó ló fún yàn lóyún àbò ṣe pé kíníkan, ta ni wọ́n kọ̀ gbé dáàmì pé ẹ tí ó wà ní tó wà vulnerable, ẹ lọ bá ẹ lọ dáàmì pé ẹ̀ṣẹ̀ ńlá ni bọ́dí Nàìjíríà ni ò ti jẹ́ ẹ̀ṣẹ̀. For the fact that pé ó lè establish pé woman yẹn ò wà okay, ó wá kíní lọ sọ́dọ̀ ẹ̀.
Sọ́dọ̀ ẹ̀ ni.
Ibi tí àṣírí Àríkẹ́sọlá ti tú ni pé ẹ jẹ́ n ṣàfihàn, torí pé ọ̀rọ̀ DNA kò kan most of the people. They don't care, we don't care. The reason tí a ò fi care ni pé possibility wa tóbìnrin bá wọnà pẹ̀lú story ilé woman yẹn, tẹ́ ẹ bá gbọ́ láti bẹ̀rẹ̀, ó sọ fún pé most people blame ẹ̀ lórí pé nǹkan nù pé ó ti kò mọ̀ gan, kò mọ̀. Ẹ̀rọ kápẹ́ bá mọ̀, kápẹ́ ní kéèyàn sọlá bá fara balẹ̀ gbá bí oṣù 3, oṣù 4 kankan ló fara balẹ̀, yọ ọmọ kóbìnrin yẹn lóyún náà.
Bẹ́ẹ̀ ni, a mọ̀.
Bọ́n ti ń bá aṣọ Àríkẹ́sọlá gẹ́gẹ́ bí ní pọ́ùn ló ń lóyún ni.
Bọ̀ nísìn gbà tán wá ní kí ló wá ṣé òun àti ẹ̀dí wá padà kọra wọn lẹ̀ ni gbà tán lọ ń tẹ́ kí ọmọ tán ní wọn ò tọ́jú ọmọ.
Ẹ mọ tó fa wàhálà ní tó fa wàhálà lẹ́ni pé nígbà tó di pé wọ́n lọ ń yẹ ọmọ wò, tí wọ́n sọ pé ọmọ yẹn táyé ní Kéwúsọlá yẹ kíní ọmọ wò, tí wọ́n yẹ kíní genotype, wọ́n tún parí, wọ́n tún parọ́ genotype Kẹ́hìndé yẹn. A lot of things wrong níbi kíní yẹn.
But torí pé yẹn lágbára ju ọmọ yẹn lọ, ẹ understand, is using power over her. Ó wá ní ọmọ yẹn, ó ní òkè ọmọ yìí kì í sọmọ òun, ti lọ ṣe DNA, kì í sọmọ. Ṣé wàá rí àfa ìlàìdé yẹn, kì í ṣe Kẹ́hìndé ló sọ pé bóun sùn.
Ọkọ ló allege ẹ̀.
Àríkẹ́ Sọlá ló Pé torí pé wọ́n máa ń rí i pé ọ̀rẹ́ rẹ̀ pé ó dà ń pé ọmọ mọ̀ jọ, ó dà ń pé ọmọ ń jọ láìdé ẹ̀, kéèyàn máa tún pé ọmọ yẹn jọ ẹni yẹn, àáfàá súnà dẹ̀ ń gbogbo wọn. Náà rí i pé ní ọ̀rọ̀ tí láìdé yẹn ń sọ pé ọ̀rẹ́ làwọn ló ń jẹ́ pẹ̀lú pé òun mọ̀ pé ó sú ọ̀bàjẹ́ pé òun ò fọwọ́ kàn rí.
Bẹ́ẹ̀ ni mo gbọ́ tí màá sọ.
And it's proven right pé kò fọwọ́ kàn rí tòótọ́ pẹ̀lú tó ṣẹlẹ̀. Ìní ọ̀rọ̀ pé kì í ṣe pé wọ́n ń jà sí ọmọ lọ́rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan, wọn ò jà sí ọmọ.
Wọn ò jà sí, bẹ́ẹ̀ ni.
Àáfàá Àríṣẹ́sọlá ló accuse láìdé yẹn pé ìgbà tí èso pọ̀ ló ń lọ ọmọ o, ó láti jẹ́ pé láìdé ni ó lọ ọmọ.
Ló lọ mọ.
Láìdé dẹ̀ ní ìsìn ti pé àní òun sẹ̀ láyé òun ò Ó dẹ̀ proof ẹ̀.
Ṣé kò wá yẹ kí àáfàá yẹn náà rò ó, kó náà wá rò pé àbò gbóyún wá níbi tó ti wá?
Àní tó wá ṣẹlẹ̀ ní pé sẹ́rí ibi tá àáfàá fi ṣe pé kí ni ìgbà tí lady yẹn bẹ̀rẹ̀ sí accuse àáfàá pé tójú bíi pójú èèyàn sí. Torí pé later ibi tí ẹ̀ ti ọ̀nà tá ni pé nígbà wọn tó gbé lọ sí kínní, wọ́n ní tó bá fẹ́ bímọ ẹ, ó máa ń ṣe kínní, ẹ wọ́n máa ń sọ operation fún ni. Wọ́n lọ gbé nǹkan ọmọ rẹ̀, wọ́n lọ gbé ilé ọmọ ẹ̀ jáde. But father pé gbé ilé ọmọ ẹ̀ jáde, wọ́n sọ pé ó sign. Ta ni family ẹ̀ tó tẹ̀lé láti sign?
tó wà ń bẹ́ẹ̀ Tó ti sign.
Ẹ ìkejì ẹ̀ tó jẹ́ Táyé ní òun ò mà, ẹ understand, pé wọ́n fẹ́ gbé kinní jáde, káyí pé kinní yìí ò tú jáde, ká tẹ̀ pé láàrin ọkùnrin sóbìnrin pé kinní yìí lè save life ẹ o, jẹ́ kí a gbé kinní torí pé kó má bàa affect life ẹ. Ẹ understand, àti ẹ̀gbọ́n yẹn. But nígbà tó ti di pé wọ́n ti lọ ṣe kinní fún un, ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé kò mọ nǹkan kan, pé ara rẹ̀ ò yá, báwo lára rẹ̀ ṣe wá yá tẹ́ ẹ wá believe pé sí sign tó sign pé ẹgbẹ́ lé ọmọ òun, ara rẹ̀ yá?
Àbí pé orí rẹ̀ pé láti sign.
Díẹ̀ tọ́ mi pé ẹ̀yin tẹ́ ẹ lórí rẹ̀ ò pé látẹ̀yìn wá, definitely orí rẹ̀ ò pé náà tẹ́ bá ló sign.
So nísìnyí báyìí, ṣé ok, wọ́n ṣe máa wá bẹ̀rẹ̀ another case báyìí pẹ̀lú máa yẹn ní báyìí.
Case yẹn sì deep, torí pé ibi tí case yẹn ti deep ni pé tó bá yá ìdí ọkọ bẹ́ẹ̀ establish, ẹ rí i pé woman yẹn, ẹ jẹ́ kí n sọ pé kan fún yín, ẹni tó bá wà innocent, ẹ mà nígbà tí ń béèrè lọ́wọ́ ẹ̀, àní kò gbàgbọ́ pé òun gan
Ẹ kò gbàgbọ́, wọ́n bí ó ní kò ní ara ó ní.
Ṣẹ́rí obìnrin tó bá ṣèlànà, ẹ jẹ́ n sọ fáìsì kan fún yín, obìnrin níyín.
Ìyá.
Nígbà tí wọ́n mú ti Tóyìn wá, gbogbo wa ti mọ̀ náà pé Tóyìn oníranù ni. Ibi ìbò kẹ́kẹ́ tó ṣe pé kí ló ṣe ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé ó ṣe. But this woman sì tún sọ pé ah, kò possible, ah, òun ò jẹ́ mọ̀, torí pé tí òye ibi tí lọ́lọ́run ti tó náà ni pé òun gan àdúrà tí ń gbà kọ́mọ kó ti gbà kó tó lọ lé.
Ìyá. Bọ̀ ṣé ẹ wá mọ funniest thing báyìí, òun náà ni àdúrà ní ká wá gbà báyìí, kó wá jẹ́ pé ẹni tó fi ilẹ̀ gangan, ẹni tó fi ilẹ̀.
Ṣé ẹ rí, ẹjẹ́ ìsọ fún àdìgbò fún yín, àbí tó bá gbé àlùjọ̀nù lọ́ba fún lóyún ni, probability pé ọkùnrin yẹn tó fi ilẹ̀ yẹn ní òní ó high gan. I'm very very sure ó high gan.
Torí yẹn.
Torí pé ibi tí ẹ̀rù kan tó kàn bà mí rè nípa ọ̀rọ̀ yẹn ni pé torí pé woman yẹn fà vulnerable, kò jẹ́ torí ẹ̀ pé àmọ́ ọkùnrin bóyá wọ́n ti chance ẹ̀, bí àwọn ti pé kiri, torí kò mọ̀, torí pé gbàtàrí Kéwùsọlá gan bá a sùn, ó lóun ọ̀mà.
Kò mọ̀gbà tí máa yẹn bá sùn náà.
Lẹ́ẹ̀kan ti gbá wọn lọ ṣe, ó ní òun mọ òun ọmọ bóun ṣe dé, bó ṣe di pé àwọn ń fẹ́ra gan, ó ní kò yí òun. Story yẹn, tẹ́ ẹ bá wò dáadáa, story ọmọ yẹn ò dẹ̀ change láti bẹ̀rẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe sọ story yẹn níjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ló ń sọ lọ. Ìtàn yẹn wá rí sí ni pé for the fact that pé Àríkẹ́sọlá náà ti agree pé orí rẹ̀ ò pé, ọmọ tó rí rẹ̀ ò pé.
Ẹ máa gbọ́ comment wèrè kan tó lè kọ́ bí ó ní, "Can you guys just tell us the offence of that afa? You stop blackmailing him now. You guys are expecting the results to favour you, but ashamed you lastly." Sherry.
Ṣe rí ibi tí òpònú làwọn yẹn, torí pé result wọn ń pariwo. Sọ̀rọ̀ tí mo sọ, ó jọ̀rọ̀ result. It's not about result. Problem tí Naija ní nìyẹn, torí pé wọ́n ti sọ̀rọ̀ DNA, torí pé kò ní ọmọ níbo kékeré yẹn ọmọ jẹ́ òyìn lè rán lọ́mọ.
Tọ́jú pé tó ti fẹ́ èèyàn tó ti ń fẹ́ ilé tó ti ń gbé lọ, ó ń dá ìtàjú torí ọmọ yẹn láti ṣe wà torí òfin Nàìjíríà kan sọ tó wù wá ni. Ọ̀rọ̀ tẹ̀mí ń sọ, èmi ò sọ̀rọ̀ DNA. What I'm saying ni pé tí àáfàá yẹn bá jẹ́ àáfàá súnà yín tó sọ̀rọ̀ ẹ̀sìn ni mò ń sọ fún yín, tó dọ̀rọ̀ yẹn lẹ̀, tó bá yẹ pé àáfàá súnà tó tọ́ pẹ̀lú tẹ̀ ń preach wípé obìnrin tẹ́ ẹ̀ bá ṣe kinní fún ẹ gbọ́dọ̀ bá lájọṣepọ̀, kí ló dé tó ṣe bá lájọṣepọ̀?
nìka ìfún
Torí pé tí ò bá bá lájọṣepọ̀, kò ní gbọ́ ọmọ ẹ ọ́n sà, kò ní gbọ́ ọmọ nígbà wọn dẹ̀
Ṣé máa yẹn ó sì ń fẹ́ àǹtí Kẹ́hìndé báyìí? Bá àǹtí Kẹ́hìndé ò sí ilé ẹ̀ mọ́ báyìí?
According to bí wọ́n ṣe ṣe bíi pé wọ́n fẹ́ra wọn, kì í ṣe pé ọkọ ọ̀gá èdè ló accuse ẹ̀ pé gbogbo ohun tó ṣe fóun, pé báwọn ṣe gbalẹ̀ ọmọ, ó ṣà ń wò pé ó lò òun ni. Kẹ́hìndé ń fọ pé ó lò òun ló fi gbé case yẹn wá bí pé ó ti lo òun. Kì í ṣe pé bóyá Kẹ́hìndé lọ fẹ́ ẹlòmíì bí ipò sì ń fẹ́, ó ti ọmọ bímọ míì fún, ó bímọ míì fún náà. Kì í ṣe ọmọ tí wọ́n ń jà sí yẹn ni mo sọ pé case yẹn ṣe case pé ẹ torí pé ó sọ díẹ̀. No, it's not about díẹ̀. Ó bímọ míì fún. Kágbé kò bímọ míì fún ìlórí Yọmí fi sọ pé tó pé ọmọ míì tó bí fún látàgbà wọn ti nìka ẹ̀ ní ẹ bá ṣe ní ẹ bá sọ pé òun kọ́ ló ní ọmọ.
Ṣé wọ́n ti ṣe DNA? Ṣé wọ́n ti ṣe DNA yẹn náà?
Ó ti ṣe, ó ti ṣe gbogbo ẹ̀, ó ti ṣe yẹn. Ẹyọ kan yẹn ni òun ó ti ṣe fún rẹ̀. Àáfàá yẹn ti ṣe DNA. Àáfàá ló kọ́ ṣe DNA fún rẹ̀ tí kinní lòun ọ̀gbà, Kẹ́hìndé yẹn lòun ò gbàgbé láéláé pé àwọn ṣe ọmọ gbé fóònù ni. Ilé jẹ́ kí wọ́n sọ pé kí wọ́n ṣe pé bóyá òun gan ló bí ọmọ yẹn, torí pé àdàrúdàpọ̀ wà lórí ọ̀rọ̀ ẹ̀ rí i pé wọ́n sì tún bọ̀ lórí dókítà kan tó gbélé ọmọ já. Ẹ̀sọ́ case yẹn is deeper, ó deep ju ọ̀rọ̀ DNA pé wọ́n mú DNA, wọ́n mú DNA. The only ẹmọ tẹ́ ẹ fi lè dá ibùkẹ́ nílùú òyìnbó, ibi tẹ́ ẹ fi lè dá Kẹ́hìndé lẹ́bi ni pé this is somebody tẹ́ ní ò gbádùn. Ẹ tí ò gbádùn, báwo lẹ ṣe fẹ́ mọ̀ wọ́n wà right sense? Yes, dáàmì everything tó bá ṣe ní during that period, kì í sóun ló ṣe. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, torí pé wọ́n ti establish pé kò gbádùn. Nígbà tí wọ́n dẹ̀ ti establish pé kò gbádùn pẹ̀lú story ẹ̀ tí wọ́n dẹ̀ ń gbọ́, wọ́n rí i pé tẹ̀pẹ́ tó bá pẹ́ ni tó ń ṣe pé kinní, wọ́n máa mọ̀ pẹ̀lú story tí wọ́n ń gbọ́. Ó fi establish pé kápó ń ṣèranù tòótọ́. Àbá ike sọ lóòní gbọ́ ọmọ àkọ́kọ́ yẹn tí ó bá mọ̀ pé òun bá sùn, tí ó pé òun ti fẹ́ bí ìyàwó tó fi bímọ, tó bẹ́ẹ̀ bá bímọ lọ́mọ oṣù 9 àbóṣù 10, ẹ̀jọ̀ yóò sì wà within tó bí lọ́mọ oṣù 8, ó sì lè mọ̀ pé bóyá torí pé ó bá sùn ni. Tí ó bá bá sùn, kò ní í ṣe pé kínní. I believe, ìtẹ́mi believe ni pé ọmọ yẹn ti ní oyún pé oṣù kan Kó tó wá.
kó tó wá.
Ẹ̀rọ ó lè jóṣù kẹ pé tóyún bá máa dúró, torí pé bó ṣe sọ̀rọ̀ yẹn gan, kò tó 3 months, kò tó 2 months, ó kúrò lọ́dọ̀ ọkọ tí ó lóun fẹ́ lọ́wọ́. Ẹ̀rọ tó sọ pé wọn ò fẹ́ mọ́, pé bójú àyẹn náà rí i pé bó ṣe ń ṣe sọ pé pẹ̀lú ìwà ẹni tó bá ní problem pọ́kọ yẹn ò lè kó ẹnìkan ló introduce pé kó lọ ọ̀dọ̀ Àríkẹ́ sọ̀rọ̀ pé ó lè pò, torí wọn lásìkò kan wọn ṣe nǹkan fún yẹn, ó má bá wọn yọ ẹ mọ̀ bí àwọn alálàáfáà dé yẹn. Kí ni yẹn dẹ̀ common nàjíkẹ́, kì í ṣe ọ̀rọ̀ àfáà nìkan, ó common káwọn èèyàn lọ máa ṣe pé wọ́n lọ ṣáájò kí wọ́n máa bọ́ ọmọ ẹ tí wọ́n lọ ṣáájò lábẹ́ wọn máa bá sùn. Ó ń lọ lórí babaláwo, ọbẹ̀ lórí
Ṣé egbò ètò ń ṣẹlẹ̀ gbogbo ètò ń ṣẹlẹ̀ káàkiri káàkiri yìí nǹkan, ẹ dákun, ẹ tó fẹ́, ṣé dandan ni kó jẹ́ pé ẹni tó fẹ́ bá yín ṣe, tó fẹ́ bá yín ṣáájò? Wọ́n ní she was pregnant before coming to Arikewusola, ọmọ pẹ̀lú òun tó wá dé ọ̀dọ̀ àfàànà. Ok, ẹ̀yin náà ń sọ ni pé kan tẹ́yìn sọ, ẹ̀yin náà sọ pé ọmọ pọ́mọ ló wá débẹ̀.
Ṣé àwọn ọmọ tẹ́ ń blame Àríkẹ́ sọ̀rọ̀ fún? Torí pé tàgbọ́rọ̀ ni tọ́ pé normal person tó jẹ́ bí àwọn dọ́ọ̀gì àdúgbò àbí tí ó jẹ́ normal person, wọ́n lè mọ́ blame it. But if you call yourself àfà, tó dẹ̀ pé àfà àsúnà, kí tó ta àwọn àfà àsúnà tí èyí fẹ́ ṣòkòtò ohun èyí balẹ̀ tí ẹ máa ń sọ pé ẹ kíní kan, ọmọ yẹn wá ó lóun wá oyún ló wá, ó ń wóyún ni ló fi dédé ẹ bẹ́ẹ̀. Ìtí mo sọ pé unfortunately.
Àjíkẹ́ tèmi, ṣe é wà? Ẹ kalẹ́ mà, ẹ káàbọ̀ mà.
Unfortunately, àdúrà rẹ̀ tó lóun wá.
Ẹ jẹ́ tí wọ́n fẹ́ kí n gbóhùn wọlé, ẹ send request kí n gbé yín wọlé o. Ẹ bá wa dá sí i. Kí lẹ̀yin rí sí i? Kí lẹ rí sí i? Ẹgbẹ́ wa, ẹ wọlé wá.
Àdúrà rẹ̀ tó ń wá kiri, ó ti gbà
kó tó débẹ̀, kó tó débẹ̀.
Kọ́ńtà kó mọ̀, ó wá débi torí pé tó bá mọ̀ from ọ̀rọ̀ tí a bá ń sọ láti mọ̀ pé bóyá ó mọ̀ pé
Ṣe rí Ọlọ́run má wàá fi.
òun lóyún. The blame tèmi lọ́rọ̀ ẹ̀sìn, ibi tẹ́mi ń dá ìbá tiẹ̀ lọ rè, kí wọ́n má fi ẹ̀sìn tú wa jẹ mọ́. They should not deceive us.
Ọlọ́run nìkan ìsọ fún yín pé 419 pọ̀, kò séèyàn Ọlọ́run kankan mọ́ ní kankan.
Kẹ́nìkan kọ́ má fi ẹ̀sìn tú yàn jẹ mọ́.
I'm telling you.
For the fact that pé ẹ sọ àwọn tí ó ń wọ ṣòkòtò, tí ń wọ jeans kiri, pé èèyàn burúkú ni wọ́n, pé àwọn tí ń ṣe kiri, àwọn oníranù ni wọ́n.
Àwọn ẹlẹ́sẹ̀ àwọn ẹlẹ́sẹ̀, àwọn
Àwọn tí wọ́n ń sọ pé ẹ gbọ́dọ̀ fọ́ kó obìnrin kẹ́ ẹ gbọ́dọ̀ wojú rẹ̀ gan títí tẹ́ fi mú wọlé, tẹ́ fi ṣe kinní fún un. Ẹ ṣe yẹn, ẹ ti wá, ẹ tún wá máa tó fi tòfin ibùkún tí ẹ̀fọ́ ọmọ obìnrin bóbìnrin bá lóyún gan, ó yẹ kó jẹ́ ó bímọ tán kó tó ṣe kó lọ ṣe kinní fún ọwọ́ àṣẹ nínú oyún. Níbo ló wà náà Kùránì láàfáà ọ̀tún tó pe rẹ̀ láàfáà?
Ṣe rí ẹ, ṣe nǹkan ilé àfáà yẹn ló mọ̀. Ṣe rí one thing tẹ́mi mọ̀, kò séyàn Ọlọ́run, kò séyàn Ọlọ́run.
Àáfàá ò ní right láti fún un lóyún kó tó lọ tọrọ ẹ̀. Ìtumọ̀ ẹ̀sìn tí ó pèsè nìyẹn.
Ṣe rí, ẹ jẹ́ n sọ nǹkan fún yín, president mi. Ṣe rí, àwọn tó ní problem pọ̀, kì í ṣàfáà nìkan ló ní problem o. Ṣé ẹ mọ̀ pé ẹlòmíì náà torí ẹ̀ pé náà, ṣé ẹ mọ̀ pé wọ́n fún lóyún báyìí?
Dáadáa ló pọ̀ ní.
Ṣé ti yé yín? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹlòmíì kan àdánwò tó kọjá ti Kẹ́hìndé yìí lẹ́ni tó wà òkè tí nǹkan kan ò mú lọ́pṣìẹ̀.
Yes now.
Nítorí pé ṣé rí ibi tá a gọ̀dé, ibi tá a gọ̀dé ní Nàìjíríà, torí mi ò mọ̀ bóyá mi nǹkan mọ problem tá a kàn ní tẹ́ pé easily wọ́n kàn lè convince ẹlòmíì just like that. Wọ́n ní adití Ọlọ́run Ṣọlá lọ́lọ́run fẹ́ àṣírí òkè, pé àṣírí Ọlọ́run Ṣọlá lọ́lọ́run fẹ́ tú. Ṣe rí Ayọ̀dèjì Táíwò, ẹ káàbọ̀. Wọ́n ní àáfàá ṣe scan wọ́n who ready. Mi get message yín o, àríre má kọ̀.
No, wọ́n sọ nínú story pé àáfàá yẹn máa ń ṣe scan, kó náà máa ń ṣe bíi dọ́gbẹ̀mọ̀, oríṣiríṣi ni àwọn èèyàn máa ń pa.
Ṣé yẹn àáfàá tó bá yàn sùn yìí náà ló ń ṣe scan, ló ṣe gbogbo ẹ̀?
Torí pé Àáfàá àríṣe kọ́ ṣáàdì ẹ máa jẹ́ ìsọ kíníkan fún ẹ mọ́ tó jẹ́ kí case yẹn wà complicated. Àáfàá Àríkẹ́sọlá wà influential, ó dẹ̀ mọ̀ àyà pé Nàìjíríà, ẹni tó bá ti mọ̀ àyàn, kò sí tí ò lè dọwọ́ bò.
Bẹ́ẹ̀ tó bá mọ̀ yàn àwọn àáfàá ńlá ni ó ti dá.
The story tí ó fi jẹ́ pàwọn èèyàn ó wà kíní pẹ̀lú Kẹ́hìndé ẹni pé ìjọ́lẹ̀ pé bí àbá ìṣọ́lá fẹ́ chance ẹ̀. Ẹ̀rọ tán bí pọ́ fẹ́ chance ẹ̀ torí pọ́ ọmọ yẹn ò wà influential, ó ti lọ bá àwọn aráàlú wọn, gbogbo àwọn family obìnrin, wọ́n ti sọ pé nǹkan ń ṣe ni o, nǹkan ṣe family rádaràda. They are bunch of fool. Ẹ mú ọmọ yín kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe tọ́jú ẹ̀. Àwọn náà ló tún sọ fún pé ẹ ọmọ yẹn nǹkan ń ṣe, kò gbádùn, ń ṣe kinní kan torí pé kò ti jẹ́ nǹkan kan. Ìtẹ̀mí wa ń sọ ní ṣé rí ibi tọ́rọ̀ yẹn fi wà complicated. Tí wọ́n bá rò parí Àríkẹ́sọlá, àwọn tí bá ń support Àríkẹ́sọlá, tí wọ́n rò pé ó lè sọ, tí wọ́n bá bá tọwọ́ bọ̀, Àríkẹ́sọlá lè fọ, ó lè bára ẹ̀ níbi wàhálà. Ìtí òye ni pé wáì tẹ́ yọ womb ọmọ.
Ṣe rí ọ̀rọ̀ wọn yọ womb yẹn, ìyẹn ti wà very very important.
Kí ló dé tí wọ́n ṣe tí ẹnìkan kan
Kí náà yọ womb? Kí náà yọ womb? Ṣọlọ́run òbí mọ́mọ́ ni? Kí náà yọ womb fún?
Wọ́n ní problem pé tó bá ti fẹ́ bímọ ìrò, in fact, ìrò pọ́nmọ kan ló bí fún Àríkẹ́sọlá gan, ó dàgbó tó bímọ méjì, ó tó méjì tó bí fún gan kò ṣe ń wò.
Àmì ọlọ́mọ ọjà rí wàhálà o.
Ṣáàdì tá a bá fẹ́ yọ womb èèyàn, tí mo fẹ́ fàrọ̀ ni pé at least
Bóyá ó ní kó tó yọ womb èèyàn, bóyá ó ní fibroid àbí kò fẹ́ bímọ mọ́.
Àní kágbé wọn yọ Àjìkẹ́, kágbé wọn yọ Àjìkẹ́, ẹ mọ bí tí wọ́n ti ṣe mistake. Ṣẹ́rí tẹ́ ẹ fi yọra yín náà lẹ́ fi gbéra yín dè. Tẹ́ ẹ bá sọ pé ó sign pé ká ẹ yọ, ẹ̀yin náà lẹ sọ pé kò tó gbádùn. Ẹ sáà tí mo sọ, ẹ sọ pé kò gbádùn, ẹ sì lóun náà ló sign fúnra rẹ̀.
Àbí sẹ́ni tó wá gbádùn ni ó wà ní kẹ́ ẹ yọ womb òun?
Àwọn ló prove pé kò gbádùn, àwọn náà ló tún sọ pé òun gan ló ní kó àwọn ó ṣe.
Ẹ jọ, ìgbà tán yọ womb yẹn sà, ẹ jọ, kí náà yọ womb fún? Ṣé ó ní fibroid ní àbó lóun ò bímọ mọ́?
Wọ́n ní ẹ sọ pé nígbà tó ń bímọ, according to story tọmọ yẹn tí wọ́n ní ẹ sọ ni pé nígbà tó ń bímọ lọ́wọ́, pé tó bá ti fẹ́ bímọ, ẹ máa ń ní wàhálà. Bí wọ́n dẹ̀ sọ pé kọ́ bàbá lè para rẹ̀, pé ọmọ tó bí tó kọ́ mọ́fẹ̀ kan bímọ mọ́. Ó ní wọ́n fi lọ ní àjọ owó.
Ṣóun ló wá sọ bẹ́yẹn fún wọn ní àbí family ẹ̀ ló ní kán bá a ṣe bẹ́ẹ̀?
Family kọ́, alẹ́gbọ̀n rẹ̀ ó lóun ò mọ̀. Ẹ̀gbọ́n rẹ̀ kọ́, ìkejì ẹ̀ torí Táyé Kẹ́hìndé ni.
Ẹ mo mọ̀.
Ó lóun ò mọ̀. Definitely, tẹ́ bá fẹ́ sign, Tẹ́ bá ní ọkọ kan sáà ẹ ọyẹ sáà òun sáà nǹkan kan tí ò bá sí wàhálà ní ọ̀rọ̀ yẹn, ó lè mọ́ di ọ̀rọ̀ Oríyọmí. Ṣẹ́rí tí mo rí níbẹ̀ ni pé it's just like pé wọ́n kàn ń pe obìnrin yẹn ní pé nǹkan ta sí lọ́pọlọ, wọ́n nǹkan ta sí lọ́pọlọ, ọ̀rọ̀ rẹ̀ ò ta sí. Èèyàn lè ní problem, ọ̀rọ̀ rẹ̀ ò ta sí. Gbogbo ohun tí ń sọ láti ìbẹ̀rẹ̀ ló ń repeat láti sọ lójú ẹ̀ bíi pé Àríkọ́sọlá fẹ́ yàn jẹ ẹ̀ ń tà lójú ẹ̀ pé òun ò mọ bóun ṣe dọ́dọ̀ rẹ̀ gan.
Dẹ̀ wọ́n ní wọ́n sọ pé sickle cell ni.
Ẹ wọ́n ní ẹsẹ̀ sickle cell, kì í dẹ́ ẹsẹ̀ sickle cell. Ibi tọ́rọ̀ tó ti dójú ẹ̀ ni wọ́n ní dókítà tó pé sickle cell ni. Wọ́n dẹ̀ ti lọ ṣe, ọmọ ti lọ ṣe tẹ́, kì í ṣe sickle cell. Ẹ wọ́n ní mo sọ pé ṣe rí ọ̀rọ̀ yẹn is so manipulative. Ṣe rí ibi táwọn èèyàn ń rò ní kẹ́ torí pé wọ́n ṣe DNA, wọ́n rí i pé Àríkẹ́sọlá kọ́ lónìí dáàbò kó ṣe safe. No, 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 no.
No, ìyẹn ò mean, kò mean po no. Tí ẹ máa gbọ́, tí issue ọ̀rọ̀ DNA bá clear, ètò case tó kù ńlẹ̀ ò tí ì clear now. Ṣó yé yín bẹ́yẹn?
Òun náà ni mo sọ. Náà bá wá rà wọ́n ẹ̀rí pé àwọn nǹkan tó comment lọ́dọ̀ yìí ni lójú wọn, torí pé DNA ó sọ pé kọ́kọ́ ló lọ, wọn ò wo genesis ọ̀rọ̀ yẹn gangan.
Tó bá jó nǹkan ló lọ mọ, kí lòun bá a sùn, kí lòun bá a sùn fún nígbà tó mọ̀ pé kò lẹ́tọ̀ọ́ kóun bá a sùn nígbà yẹn?
Nígbà yẹn tí mo sọ gẹ́gẹ́.
Then kí ni wọ́n yọlé ọmọ ẹ̀ fún? Family ẹ̀ wo náà sọ fún kan tó yọlé ọmọ ẹ̀ dẹ̀? Kí náà ń parọ́ nípa genotype ẹ̀ fún?
Genotype ẹ̀ wọ́n parọ́. Mo sọ pé ọ̀rọ̀ yẹn ò kí ló ti ń parọ́ nípa genotype. Again, a lot of things ló ta kókó. Ẹ̀ ó ta ṣẹ́wárí ibi tí wọ́n fẹ́ yí mọ́, wọ́n fẹ́ yí mọ́ ẹ̀sìn. Ibi tí mo fi sọ̀rọ̀ lọ bí ẹ̀sìn nìyẹn. Ọ̀rọ̀ torí yọmí bá wọn sọ, wọ́n ní ó tako àwọn àfáà súná ọkọ̀. Ṣé ẹ bá àwọn àfáà súná náà sọ pé èèyàn gbọ́dọ̀ bóbìnrin sùn láì tọrọ rẹ̀? Báwo la
So oyún olóyún ni wọ́n wá gbé wá sọ́dọ̀ tiwọn táwọn bà lé lórí, táwọn tún
táwọn bá lè lórí. Wọ́n wá nílùú òyìnbó, Àjìkẹ́, tí wọ́n bá fìyàn sí lábẹ́ pé ká ẹ máa tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe ẹ nílò ìlàjì kankan?
Ẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ̀sùn tó burú jù láyé.
Ẹ̀sùn tó burú jù láyé yìí ni.
Bọ́ ní Nàìjíríà, kàkún kankan tó o bá mọ̀ kó o fẹ́ fẹ́ ẹni yìí, tó o bá jẹ́ kó o ṣe tó o ṣe fún tán, tó o dára ẹ̀ ọ̀yá, kó wá lọ bá family ẹ̀ pé
Mo fẹ́ fẹ́ o.
Ẹ̀rọ nígbà ó yàtọ̀ sí pé nígbà tó ń ṣe pé kí ló bá sùn, wọ́n dẹ̀ establish ẹ̀ pé ìgbà tó ń tọ́jú ẹ̀ ló bá sùn, torí pé ìgbà tẹ́ ẹ lọ ṣe nìka ẹ̀, wọ́n gbà tí oyún ti pé bí oṣù 5 àgbẹ̀.
Ṣé ẹ mọ̀ pé irú case báyìí, ṣé ẹ mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ tó ló ẹ̀ ta ni Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé ó sọ nǹkan kan tó challenge àfa kan náà tó ní ó máa ń bá wọn tó ń tọ́jú, ó máa ń bá wọn sùn?
Ó pọ̀ níṣẹ́.
Ṣe rí kíní yẹn pọ̀? Ṣe rí
Kíní yẹn pọ̀.
Àwọn èèyàn wa.
Ọ̀tí tí wọ́n bá ṣe òfin ní Nàìjíríà, tí wọ́n ṣe òfin kiri, tí wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ wọn, because ọtí tí wọ́n ní ọlọ bá sùn kò dá kankan mọ̀, ó dẹ̀ take advantage yẹ lórí ẹ̀.
Ṣé ẹ máa tiẹ̀ gbọ́ ẹ tán bá tiẹ̀ bá sùn tán bá tiẹ̀ tún bá yé ẹ̀jẹ̀, ṣé kò tún wá dáa ni? Ẹ wà àǹtí báyìí ní ìsìn báyìí, ẹ dákun.
Wọ́n ti bá yé ẹ̀jẹ̀.
Ó wá kí ló ń wá? Ó ń wá ohun tí ò sọnù tó ń wá káàkiri báyìí. Wọ́n wá padà bá gbogbo ìgbésí ayé ẹ̀jẹ̀ fún pátápátá, àbí kí ló tún kù fún wọn báyìí? Ayé ti bàjẹ́, orúkọ ti bàjẹ́ náà.
Wọ́n ti gbélé ọmọ ẹ̀, kò lè bímọ míì mọ́ náà. Wọ́n ti yọlé ọmọ ẹ̀ lọ.
Bò ó ṣàlọ́mọ méjì ńlẹ̀ àmọ́ ọmọ mẹ́ta ńlẹ̀ báyìí.
Wọ́n ló ní ọmọ, ó lọ likely bí méjì ọ̀ mẹ́ta.
Wọ́n ló ti bí kan, wọ́n ló ti bí kan kó tó má rí, àbí wọ́n ló ẹ̀dẹ̀rẹ̀ tó bí yẹn àti tó tún bí fún bàbá yẹn.
Wọ́n lọ́mọ yẹn ti dàgbà gan, ọmọ tó bí ní àkọ́kọ́ yẹn ti dàgbà gan.
Ṣọmọ ọmọ tó ń jalè lórí yẹn báyìí?
Rárá, ọmọ kẹrẹ, ọmọ tí ó jà lórí yẹn ò dàgbà.
Ọmọ kékeré nìyẹn.
Ọmọ tí wọ́n jí ní kíni ẹ̀, ó ti dàgbà.
Ṣe rí, àwa ni ká ṣàbára wa ṣùgbọ́n tá à ń tojú bọlé káàkiri, àwa ni ká bá ṣe eléyìí. Ọlọ́run kàn fẹ́ ká máa mọ̀ pé kò sẹ́ni nǹkan mọ́, kò sẹ́ni kankan tó jẹ́ èèyàn Ọlọ́run mọ́, kò sẹ́ni kan mọ́. Kò wọ́n ló kàn, ó kàn lo advantage pé ó ń take care of her ló ṣe ń bá a sùn.
Ẹ ló fi ń bá sùn.
Ṣe é rí, kò ń ṣẹni tí wọ́n ń tọ́jú nìkan náà ń bá sùn. Ẹ má jẹ́ ń tàn yín. Gbogbo àwọn ọmọ kéékèèké tẹ̀ ń wò ìtàn ṣe àfáà mi, àfáà mi, gbogbo wọn làwọn àfáà wọn ń bá sùn.
Dáadáa.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn làwọn àáfàá wọn yẹn ń bá sùn.
Dáadáa.
Ṣe rí, àìmọye ọmọ míì tó yẹ pé oyún tó lọ gbé fọ́kọ rẹ̀, àáfàá ló ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ló pọ̀ jù.
Gbogbo àwọn ọmọ kéréje kéréje tó wà ń tà ń sìn, àáfàá wa fáwọn aláṣàlátù yẹn, àìmọye oyún tó lọ gbé fọ́kọ wọn Tó yẹ pé àwọn àfa àwọn náà ní gbogbo àwọn bàbá yìí. Èmi ò mọ̀ kí èmi ò, Ọlọ́run nìkan ló ṣàmẹ́ni tó ń sìn òun.
Ṣe rí story ẹnìkan wà, Àjíkẹ́, but ẹni yẹn ò tí ì fẹ́ kí n kò fẹ́ gbé síta ni.
Ṣé gbọ́? Wọ́n ní wọ́n náà ń wẹ̀.
Tó bá ready láti tó bá ready láti gbé síta, bí a máa ní kó bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ aláàfáà dé yìí ni. Ní àáfàá, àwọn àáfàá gbòógì ní Naija, mo sọ fún lẹ́kọ̀ọ́. Tẹ́pẹ́lẹ́dì lọ bá wọn nípa pé ẹ ọkọ òun ẹ tó fẹ́ pé bí a kò fi lè fẹ́ràn òun dáadáa sí pé bí ṣe máa ṣe ló lọ dọ́dọ̀ àáfàá. Bàbá ṣe sọ, bàbá ṣe bẹ̀rẹ̀ sí bàṣún ní. In fact, lady yẹn ní tóun ò bá jí, tóun ò bá dọ́dọ̀ àáfàá, ara òun ò lè balẹ̀.
Ó ti ríran rá àáfàá. Àáfàá ní ọmọ lálàrí, wàhálà dé.
Àáfàá ni ó wá ní nǹkan àáfàá dùn débi pé kò sí tó dùn tó ọ̀rọ̀ kí bá sọ. Tó bá ready láti sọ síta, màá ní ó bá yín sọ èyí tí mo ó ní òun ò tiẹ̀ ọkọ rẹ̀ kò gbádùn lé mọ́, ó ti wá sú, ó ní bóun bá wà lórí ọkọ bí àfa lòun òun àfi tóun bá délé àfa yẹn.
Ṣé ẹ gbọ́ ẹ̀ẹ̀kan báyìí náà? Ṣé Alhaji Oríyọmí náà kọ́ ló sọ ńgbà kan ni tí woman yẹn náà tó lọ, ẹ rántí tí ó mọ̀ lọ ilé àáfà tó láàfà bá òun sùn nínú ilé rẹ̀, ó bá òun sùn ní ṣọ́ọ̀bù? Ẹ rántí ìgbà yẹn náà?
Mo rántí. Ṣe rí tẹ̀yìn tí mo sọ ìrí tẹ́lẹ̀, ó sì ń ṣẹlẹ̀ o. Kẹ́hìn yẹn fẹ́ gba rẹ̀ ni pé kò yé òun púpọ̀ púpọ̀ bóun bá ti bá mi tí tóun bá ti dọ̀gbọ́n kan bò kò ló tó ń bá dọ́dọ̀ àfa. Ọ̀rọ̀ burúkú mà ní ọ lọ nítorí pé lọ ṣáájò pé kó fi lè ṣe ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ẹ mú àlè lọ nítorí àfa nìkan tẹ mọ́ pásọ̀ ìwàkúwà òun wọn wà kiri. Ọkọ mi kọ́lọ̀ ń jẹ́ ọmọ ẹ lọ kọ́ lè bá a nífẹ̀ẹ́ mi, ìfẹ́ tó ń fẹ́.
Àní tẹ́ ẹ bá tiẹ̀ wá rí wọn báyìí, wọ́n wá ṣàwọn jọ, wọ́n ti wá ṣàwọn jọ sórí kinní báyìí, wọ́n wà mọ́ náà ń gbàdúrà fún wọn, wọ́n ríran sí wọn. Èmi ò mọ tán tẹ́ ò sọnù tẹ́ ń wá káàkiri. Ṣé ẹ̀ pé kálàǹtì ní àǹtí Kẹ́hìndé náà bá farabalẹ̀ tí ò wá nǹkan tí ò sọnù káwọn ò ní kó sí wàhálà ayérayé báyìí, torí kí ló tún kù báyìí? Ẹ̀sìn náà fi ń ṣe báyìí náà, ẹ̀sìn náà fi àǹtí yẹn ṣe báyìí ṣe gbogbo wàhálà ìdààmú tán lọ kó àǹtí yẹn ṣe báyìí sí ẹ́ wàhálà ni àti ìdààmú nísìn báyìí. Tó bá tún lọ mọ́kọ tìbí yẹn náà wà tí yẹn náà bá ṣé ẹ tiẹ̀ mọ̀ bóyá òun nìkan ló ń bá woman yẹn gan sùn, bóyá tún láwọn ọ̀rẹ́ mi tọ́jọ́ ń bá wọn sùn bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ ni?
Òun náà ni mò ń sọ, ó dà nígbà yẹn kẹ́yìn tí mò ń sọ nìyẹn, ẹ rí i pé nínú ọ̀rọ̀ tí woman yẹn sọ Nínú ọ̀rọ̀ tí woman yẹn ń sọ, tẹ́ bá rí bó ṣe dúró, ṣẹ́rí èmi wọ́n rí ìdí psychologically.
Náà yẹn lè lè ní ẹlòmíì.
Kẹ́hìndé yẹn, nígbà tí ẹ sọ fún un, ó ní láéláé.
Then ṣé ẹ mọ̀ pé àwọn people yẹn lè máa fi ṣe nǹkan? Ẹ ọkọ èèyàn tó bá gbádùn ṣáàfà yẹn ò níyàwó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé wọn níyàwó ni? Ẹ ṣé kò ṣe nǹkan àbùkù ní kán múyàn pé lágbájá ara ẹni tí ò yá tán mú wá fún ìtàn ní kéèyàn bá wọn tọ́jú lè yẹn wá fẹ́? Ṣé kì í ṣàbùkù ni fún yàn ni kéèyàn fẹ́ wèrè àbí kéèyàn fẹ́ alárùn ọpọlọ? Ẹjọ́ náà, ṣé àbùkù kọ́ ni fún yàn ni? Ó ìsìnkú pé bóyá ẹni yẹn fi ṣe nǹkan ni náà.
Nítorí pé Kẹ́hìndé yẹn fine, àṣírí mo sọ fún yẹn, ojú ẹ̀ wọ̀ ni.
Ẹni tójú ẹ̀ bá wá wọ̀ náà, àfa ṣé yàn yẹn ti wá tán ni? Ṣe gbọ́n níyàwó mẹ́ta ló ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Irú ojú ẹ̀ wọ wèrè wo nìyẹn?
Ọwọ́ lọ ń bá ń dùn, ọwọ́ ń sọ fún pé ẹ ká lọ ọmọ ìwọ́kọ́ ni mo sọ fún pé ṣẹ́rí issue diversion, ṣẹ́rí diversion ní issue pé ẹ DNA sọ pé nǹkan lọ́mọ ìyẹn kọ́ ní issue, òun kọ́ ló lọ́mọ ìyẹn ló ti bímọ míì fún. Kì í ṣe DNA oní nǹkan kan ṣe, èmi ò ní interest. Di tí Oríyọmí wá DNA fún sí ni pé kí Kẹ́hìndé yẹn ó lè mọ ẹni tó ní ọmọ ọwọ́ ẹ̀ yẹn ni.
Náà, bẹ́ẹ̀ ni.
Náà pì í ṣe ọkọ̀ sí nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ case táwọn èèyàn tó dẹ́pọ̀, àwọn èèyàn ti understand the case yẹn. Nobody ò rí Kẹ́hìndé bí oníranù. Fáàtì mo sọ fún ẹ, lọ wo program yẹn, kò sẹ́ni tó rí bí oníranù torí pé wọ́n believe pé ó wà vulnerable ni.
Wọ́n ló lọ, wọ́n ní ẹnìkan comment sí, wọ́n ní wọ́n ló máa ń wẹ̀ fún.
Àlọ́ ló bá àti
Wọ́n ló ń wẹ̀ fún.
Ó wẹ̀ fún ní òò. Ẹ ẹ́ tí mo sọ ẹ̀dá ń sọ, ó wẹ̀ fún ní òò, ní òò.
Ṣe rí kọ́rọ̀ yìí náà kò jẹ́ àríkọ́gbọ́n fáwọn èèyàn wa tó sì ń tojú bọlé káàkiri. Ṣe Ọlọ́run tẹ̀ ń wá kiri yẹn kò sọnù, ó wà nù yàrá yín, Ọlọ́run bá ń gbọ́. Torí pé tí ẹ bá ti fọ Ọlọ́run lẹ̀, tẹ́ bá ti ń sin tí ò tọ́ lọ, ẹlòmíì báyìí ó lè kú nítorí àáfàá, ẹlòmíì báyìí ó lè forí sọlẹ̀ nítorí pásítọ̀ rẹ̀. Nígbà tẹ́ bá bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò pọkọ lé mọ́, ẹlòmíì ẹni tó lèmi ti ṣe márèjì kò tí padà kúnlẹ̀ fọkọ rẹ̀. Ẹ mọ̀ kúnlẹ̀ káàkiri fún pásítọ̀, ẹ máa ṣe oúnjẹ gidi. Àní máa kọ́ pè mí lọ́jọ́ kan, ó lóun màmá, ó lóun àwọn àti ní problem nínú ilé. Kí ló ṣẹlẹ̀? Ó tàn bá ṣe oúnjẹ báyìí, ó lẹ́ran tó bá tóbi jù ní oúnjẹ báyìí, oníyàwó máa gbé lọ fún pásítọ̀.
Tó bá ṣe mọ́ínmọ́ín báyìí, ohun tó bá ti ń ṣe oúnjẹ báyìí, láwọn máa pack oúnjẹ pásọ̀ lọ́tọ̀, láwọn máa pack gbogbo ẹ̀ lọ́tọ̀. Kí ló dé?
Pásítọ̀ tí ń lálà kúkú lálà yàrá sọ̀rọ̀ pé mo bá ṣe kinní náà.
Máa yẹn ní Ó ní sọ̀wọ́n ò ti wá ní problem báyìí.
Pásítọ̀ yẹn gẹ́gẹ́.
The same pastor máa yẹn ní pastor yẹn pè ń tó ní yẹn àwọn nídìí owó káwọn bá wọn yáwó.
Àjíkẹ́, mo wish pé ẹni yìí tí mo sọ, tí mo rọ aṣọ story ẹ̀ fún yín, tó ẹ kó ready láti sọ síta, Facebook wọn lànà. Torí popular àfáà ni lẹ́ni tí mò ń wí. Ẹ pé yóò lànà. Débi pé ó náà bá àmọ́ kò sí tí ò lè ṣe, àfáà ńlá gbogbo ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, àfáà.
Àfáà ńlá kan náà tún ńlá plate. Ó mà ga báyìí, àmọ́ wá ṣe nǹkan o. Ṣe ráwọn èèyàn wa, ṣe ráwọn àfáà tó ṣe àwọn èlò tó wà lórí kinní báyìí, tó máa ń ṣe, tó ń ṣe program káàkiri báyìí, fúnra àwọn èèyàn wa ni wọ́n mọ message wọn. Hello sir, sàlámà lẹ́kùn sir, ẹ̀yin lẹ́ message wọn, ẹ̀yin lẹ́ lọ́kọ̀ ara yín bọ̀ wàhálà, torí mi ò mọ tẹ́ ń wá káàkiri.
Àwọn onímọ̀ sọ pé ẹgbẹ́ wa débẹ̀.
Abẹ́ imagine, àfọ́ Ọlọ́run, ẹ gbé wa débẹ̀, ẹ ṣe kinní kan, ẹ jọ tẹ́jẹ́ ni wàhálà máa jókòó tẹ́ mọ̀ náwó sí wàhálà. Àwọn people wà ń bẹ̀, wọ́n máa DM yín ni, ẹ sàlámà lẹ́kùn o, kinní kan o. Àwọn yọ́nyọ́n gàfà yẹn, wọ́n ti ẹ̀ pọ̀ ń bẹ̀, wọ́n wà lórí kinní báyìí sìn, ẹ gbé wọn débẹ̀ ni o. Ṣe gbọ́ báyìí, wọ́n ní ẹ gbé wọn débẹ̀ làṣà yẹn tó ń lò ń sìn. Ẹ jẹ́ lọ ṣáìn háì yín, gbogbo ẹ̀yin tẹ́ wà ń ta gbé sí mọ̀mọ́ yẹn, kẹ́ ẹ lọ ṣọ́ra yín. Àdánwò kẹ́ má lọ fi kún àdánwò tọ́lọ́wọ́, wàhálà tọ́lọ́wọ́ òkú yín sí, kẹ́ má lọ kóra yín sí.
Àtìyàwó rẹ̀ tó mọ̀ sí o, wọ́n tó gba ilé, wọ́n tún ní ọmọ asùn yà, yóò kó lé fún un, yóò kó yàrá fún un. Wọ́n ń lò yẹn nítorí ọkọ yẹn lówó lọ́wọ́.
Ṣé ẹ mọ one thing, ẹ mọ nǹkan kan, ẹ president, ṣé ẹ mọ̀ pé àwọn people yóò dúró lásán? Wọ́n kàn forúkọ Ọlọ́run gbá àwọn èèyàn ni, wọ́n dúró lásán o. Most of them ò dúró lásán. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín o. Ṣe gbọ́ báyìí? Yóò lọ kó fún, yóò kó fàáfàá. Ṣe gbọ́? Wọ́n dúró lásán, àwọn people yóò dúró lásán o. Tẹ́ ẹ̀ bá tí lọ, tó bá béèrè lọ́wọ́ ya lọ́rẹ́ mi, ọ̀rẹ́ mi kan ní New York, ó bá ní òun náà ní kan lára àwọn afáàyàn báyìí tó máa ń pray fóun ní ọ̀rọ̀ tí mo sọ tọ́dún 2 báyìí o. Ó lóun bá ní, wọ́n bá ní pé fóònù wọn bàjẹ́, bá ní pé kọ́ bá wá ní pé wọ́n fún wọn ní 35,000 kan lọ ra fóònù. Ó ní òun fóònù 35,000, kí lóun fẹ́ fi ṣe? Ọlọ́run, ó lóun lànà Ó ló sọ pé kí lóun fẹ́ fi
Kò tí ì gbé débẹ̀ ni. Ọ̀rẹ́ yóò tẹ plane lọ́wọ́, yóò tẹ plane.
Kí lóun fẹ́ fi fóònù 35,000 ṣe? Ah, tẹ́ ẹ bá ti lè báwọn ra fóònù, tẹ́ ẹ bá ti lè fóònù 150 fowó fóònù, ẹ má worry. Ah, mo ní ṣé ẹ mo ní ṣé ò ti ṣe àfáàní báyìí, kí ló ń wá káàkiri?
Yóò dé Naija.
Ọ̀rọ̀ yẹn wá bọ̀rẹ̀ mi yẹn bá ní àwọn ò ní pè mọ́. Mo ní ẹ àwọn people yẹn máa ṣarí wọn sínú ṣágo ni. Tó bá ti nírú wọn bíi 10 bẹ́ẹ̀ yẹn náà máa jẹ.
Ó ti tán.
Ó ti tán náà. Àwọn èèyàn wa ò dẹ̀ gbọ́n ṣẹ̀ṣẹ̀ láwọn àtàwọn àǹdí àsúrà yìí, Ọlọ́run má jẹ́ ká gọ̀kú ni. Mi ò mọ́rùtà àwọn èèyàn táwọn àǹdí àsúrà yìí, àwọn tó àǹdí àsúrà yìí.
Tí ò lé wa.
Bẹ́ẹ̀ ni, wọ́n àmú àwọn ni wọ́n mọ̀ wá pé àwọn pásítọ̀ yìí káàkiri náà, máa pè wọ́n káàkiri, ẹlẹ́mọ̀ fowó lé wọn. Hello.
Ṣé èèyàn ṣe ń lù ṣiṣẹ́ nílùú òyìnbó, ẹgbọ́n mi? Torí pẹ̀lú mẹ́ta iṣẹ́ mi bọ́, èyí nìkan lọ pàápàá. Tó bá
Tí iṣẹ́ bá bọ́ láàrin ọjọ́ mélòó kan, iṣẹ́ máa dúró padà. Ní ṣé last month àbí ṣé kò máa lọ túmọ̀ bá ti mo sọ pé mo ṣe ń jíṣẹ́ mi January náà kàbí February kan ni mo ṣe ń jíṣẹ́ mi tí mo lọ gbaṣẹ́ kan. Mo lọ gbaṣẹ́ yẹn, àwọn yẹn dẹ̀ jẹ́ bí àwọn racist yẹn ni wọ́n tó ń ṣe dáadáa. Mo dẹ̀ ya fi iṣẹ́ wọn lẹ̀. Odidi oṣù kan níṣẹ́ mi fi stable náà kí tó padà sí tí mo ti kúrò. Ìlú òyìnbó, àfa wèrè wo? Ṣé ẹ rí èyí sọ̀rọ̀ kan fún yín pé president, ṣé ẹ rí àìní confidence nínú ara wa? Téèyàn bá ti nígbàgbọ́ nínú ara ẹ̀, ó máa padà ṣera ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn tó bá ń gbé, tó o bá ti lè fọlọ́run ṣe ìpìlẹ̀ ìgbésí ayé ẹ̀, you are just deceiving yourself. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣáwọn ebá àwọn tẹ́ ẹ̀ ń tẹ̀lé kiri, báwọn náà ń bára wọn jà tán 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 lérí mọ́ra wọn lórí social media yìí, báwọn àfáà tẹ́ ẹ̀ ń sọ yìí náà nìyẹn. Ṣáwọn yẹn lọ́lọ́run, ṣáwọn yẹn ní bẹ̀rù Ọlọ́run náà ń bára wọn jà tán lérí mọ́ra wọn? Àwọn tẹ́ ẹ̀ ń tẹ̀lé káàkiri náà nìyẹn. Ẹlòmíì ò ní fún ìyá ẹ̀ lówó oúnjẹ, ẹlòmíì ò ní fọ́mọ ìyá ẹ̀ lówó oúnjẹ, ọmọ ìyá ẹlòmíì ráre káàkiri ni. Pásítọ̀ lẹ́mọ̀ kówó yín fún, àáfàá lẹ́mọ̀ kówó yín fún. Ìyá ẹlòmíì ń sùn lábúlé, ìyá ẹlòmíì wà nínú ìdọ̀tí, nínú àbàṣà ni ìyá ẹlòmíì ń sùn tó ń sùn jí. Ẹ̀dẹ̀ ló ń kówó fáwọn pásítọ̀ yìí, ẹ ló ń kówó fáwọn àáfàá, àbí ọmọ ìyá ẹlòmíì ń ráre, ọmọ ìyá ẹlòmíì ń sunkún kiri báyìí. Ọmọ ìyá òbí bí Nàìjíríà ṣe le tó yìí.
Ẹ wo oúnjẹ tá a pín lẹ́jẹ̀ tá a bá nà níjẹ tá a lánàá tá a lọ kó àwọn èèyàn yẹn, bó ṣe jẹ́ pé rice kóńgò méjì méjì, gàrí kóńgò méjì méjì. Ẹ wo èrò tó wà ń bẹ, agbára wo ká ẹ mọ èrò tó wà ń bẹ, agbára wo ká nílò tó wà ń bẹ níbi tí ebi tẹ́bi lẹ́pàá ìgbà kan o wọn ò tiẹ̀ mind pé fídíò àwọn ẹbẹ́ bọ́n ṣe fídíò wọn tí wọ́n mind láyé ìgbà kan. Kó fẹ́ fún yàn gan, kó fún yàn ní bag of rice, wọ́n sọ fún ẹ pé àwọn ò fẹ́ kó má fídíò àwọn lórí kóńgò rice méjì, gàrí kóńgò méjì. Wọ́n dẹ̀ ń fídíò àwọn èèyàn, inú wọn dẹ̀ dùn, wọ́n tó kalẹ̀ sínú òrùn bẹ́ẹ̀ ni.
Àní wọ́n ń pín 2,000, wọ́n ní fídíò àwọn, nobody ò kí àwọn.
Ẹjọ́ náà, nígbà tí tàbí gbòòrò bá wá rí bẹ́ẹ̀ yẹn, ẹnìkan máa fi a máa fẹ̀rín gbowó lọ́wọ́ ẹ. Owó tẹ kó fi tọ́jú ọmọ, kó fi tọ́jú family, kó fi tọ́jú bàbá àtìyá ẹ, àwọn kan máa gbà lọ́wọ́ yín. Wọ́n wá kórí yín sínú ságo. Ẹ wá ní nǹkan mi báyìí tẹ máa fọjọ́ yín rò mọ́.
Wọ́n tó bá wọn sùn.
Wọ́n tún wá ẹ wọ́n tún ṣé ìwọ́n àwọn ti dì àsọ́rọ̀ àbọ̀ bàtẹ̀ ráwọn yẹn bá sùn, ṣùgbọ́n ọ̀rọ̀ burúkú yẹn, ọ̀rọ̀ dúdú dúdú yẹn náà fi ń gbowó lọ́wọ́ àwọn yẹn. Wọ́n ráwọn yẹn bá sùn, ṣùgbọ́n kọ́ máa ríran ìran rọ́ àwọn ni kọ́ máa ríran.
Tí ni diaspora bá penetrate jù, tó bá súnmọ́ wọn jù, yóò wọ plane lọlé. Láti mo sọ fún yẹn.
Ẹ yóò wọ plane lọlé. Bí ó sì wọ plane lọlé, ebẹ́nu wọ́n lè mọ bá wọn sùn lórí fóònù náà. Wọ́n tún lè mọ bá wọn yẹn náà sùn lórí fóònù. Kí ni wọn lè dánwò? Wọ́n lè mọ bá wọn sùn lórí.
Sọ pé òun fẹ́ báyọ̀ sùn.
Ẹ
Wọ́n ní kéèyàn bọ́ra lẹ̀ fún wọn.
Ẹ ó wẹ̀ fún ẹni lẹ́ni ní hòhò. Ṣó dáa? Bọ́n ṣe wà ní pásítọ̀ náà wà ní gbogbo ẹ ti ẹ̀ wo iye àwọn táṣìírí wọn ti ẹ̀ táṣìírí wọn wá ń tú síbẹ̀ náà, ẹ tún ṣì ń believe àwọn kan, ẹ tún ṣì ń believe àwọn àfáà kan. Ẹ wo báwọn èèyàn ṣe ń ṣe ṣó lójoojúmọ́ nípa àwọn àfáà, nípa àwọn pastors yìí náà. Síbẹ̀ náà a change náà, a tún kó sọ́wọ́ wọn yìí náà ni. Ẹ jẹ́ ni wàhálà máa jókòó tá a máa lọ máa kóra wa sí wàhálà.
Miracle la believe Nàìjíríà.
Miracle, ọ̀lẹ ọ̀lẹ ló máa bá wọn débẹ̀. Ọ̀lẹ ló máa wá miracle káàkiri. Tí ò bá kí ń ṣọ̀lẹ, ò ní máa wá miracle yà káàkiri. Kí ló sọnù táwọn wá káàkiri? Ẹ wọ ọmọbìnrin yẹn báyìí sìn, ó tún fi ká léṣù lọ gbàdúrà bí kan, òun náà fi ká àdánwò fún báyìí. Wọ́n yọ ilé ọmọ lọ, gbogbo àdánwò náà fi kàn. Ẹjọ́ nísìn, torí kí ni? Kí lẹ mọ̀ tán fi ilé ọmọ ẹ̀ ṣe? Bóyá lọ́bìnrin ti lọ fi yẹn ṣògùn owó, bóyá lọ fi ṣáájú òǹta ló mọ̀ ẹ́. Wọ́n yọ ilé ọmọ láìsí family ẹ̀ ń bẹ̀, láìsí family, láìsí ẹbí ẹ̀ ń bẹ̀.
Ibi tọ́rọ̀ wọn ti yíwọ́ ni pé ọmọ tí ò kì í ṣe SS tẹ́lẹ̀ SS.
Kí ni reason náà ṣe máa sọ bẹ́ẹ̀?
Kankan wà bẹ́ẹ̀ tó wú tó rújú nìyẹn. Tó ẹ bá lè gbé ní ọmọ ẹ̀, báwo la ṣe lè sú ọ? Ẹ mọ the reason tí wọ́n ṣe ní wọ́n lọ ṣe pé bí aṣọ ló bímọ yẹn. Ọ̀rọ̀ wọn rò débẹ̀ pé àwọn tí ń dọwọ́ rú yìí. Báwo la ṣe sú ọ̀gá pọ́nmọ tó bí gan ni wọ́n gbé fún tẹ́bi ni wọ́n yọlé ọmọ rẹ̀?
Àbí Bẹ́ẹ̀ ni.
Ìlọ́jà wọn ni wọ́n lọ yẹ̀ wò. Ṣàgbéwò sábà yẹ pé ta ló bímọ wò. Ìtò fa tó jẹ́ torí pé ìdọwọ́rú tí wọ́n dọwọ́rú tí àwọn nǹkan kan ò yé èèyàn nù báwọn dókítà yẹn ṣe ṣe. Ṣàgbé dókítà yẹn náà sì wà ní issue báyìí. Dókítà tó ṣe kínní yẹn gangan, wọ́n sì ń bá fà pé òkè, báwo ló ṣe lè mú ẹ tó wà ibi tó lágbára dé táwọn èèyàn ò believe dé. Tẹ bá gbọ́ ṣó Oríyọmí èké tó ṣe, ẹlòmíràn ni wọ́n lọ tún DNA yẹn ṣe. Reason rẹ̀, ẹ mọ reason wọ́n bí gbà àríṣẹ́ lọ bí ó ti lọ bá wọn sọ̀rọ̀, kì í dẹ̀ ṣe pé bá wọn sọ̀rọ̀.
Kò mọ kò mọ àwọn tó ṣe kinní yẹn rí.
Torí pé Tó ṣe torí pé ọ̀nà tí wọ́n gbà wùwà yẹn kò jẹ́ káwọn èèyàn believe nu anything tí wọ́n bá gbé jáde wá. N tó fà á nìyẹn. Kì í ṣe èmi mọ̀ pé DNA yẹn sure, àwọn tó tà, but àwọn èèyàn dáàtú ẹ̀ pé ó bóyá ó ti lọ ṣe pé kinní kan, bóyá ó ti lọ tẹ̀ ẹ́, bóyá ó ti lọ ẹ̀ mọ̀, torí pé ìgbà wọn sọ ọmọ èsì ẹsẹ̀ LSS ni ẹ gbé ilé ọmọ jáde, ẹ̀ sọ ọkọ̀ mọ́ ń pa ẹ̀, ẹ sì lọ́mọ̀ pọ̀ sáì. Gbogbo nǹkan yẹn ni ó lórújú káwọn èèyàn wọ́n kàn máa sọ́ra ni wọ́n máa lọ wá àfa àbí pásítọ̀ kan.
Wọ́n tiẹ̀ Ọlọ́run òróró problem wo lèèyàn ní sáwọn tí wọn ò lè solve problem Nàìjíríà náà fẹ́ solve problem wọn? Gbogbo ẹ̀ ló dojúrú bí ẹsẹ̀ télọ̀ sáwọn tí wọn rí nǹkan ṣe sí
Ta ló da Nàìjíríà rú? Kì í sáwọn ẹlẹ́sìn ló da Nàìjíríà rú.
Àbí ẹ àfa kọ́ mọ̀ sọ fún yín pé òun bá yín ṣe é lọ ìlú òyìnbó, láàfà tọmọ tiẹ̀ náà ń fìdí alẹ̀ tọmọ rẹ̀ ò rí bí kankan lọ.
Àbá tí ò dé kò
Tí ò dé airport rí, ṣé àtàlẹ́ ò fẹ́ lu òyìnbó láti lọ? Ìyẹn àmọ́ sọ fún pé òun bọ̀ ṣé ó lọ lu òyìnbó, wọ́n wá ń tàn yín jẹ, wọ́n máa gbowó lọ́wọ́ yín, ó tó yẹ ká ibi jẹun sálẹ̀ dà tí yẹn ká máa gbà lọ́wọ́ yín.
Níbi tí ẹlòmí ọ̀rẹ́ mi kan wà láyé ìgbà kan, ó ní wọ́n ní pásítọ̀ ní tó ríran sóhun pé wọ́n wà mú visa bá wọn lè mo nítorí ẹ̀ ti burú ni. Ó ní pálí, ò ní kan, ó ní àwọn ò nígbàgbọ́ ọmọ mi, àbí wèrè ni wọ́n ni. Wọ́n mú visa wà bọ̀ lérú ká.
Why are you so stupid? Báwo lẹ ṣe yá dèdè rẹ̀ báyìí? Ah, kí ni ṣọ́ọ̀ṣì àwọn àdúrà mọ́ ń gbà bẹ́ẹ̀? Ìfẹ́ àwọn kan tàbí pò ní American Embassy ni wọ́n ní wọ́n wá gbà ọ̀ apply, wọ́n wà pé ọ̀ àbí ṣẹ́mọ̀ ó kàn máa ń àwọn mi kan ti wà fanatics o, àti ọmọ tí mò ń sọ. Ó ní wọ́n mú visa wà bó lé ni pé pásítọ̀ àwọn sọ bẹ́ẹ̀ láì apply.
Pásọ̀ tábúrò tiẹ̀ wà ń bẹ̀, tábúrò rí bí kankan lọ, tí ò rí miracle ṣe fábúrò ẹ̀, tí ò rí miracle ṣe fábúrò ìyàwó ẹ̀, ẹ̀yin ní wàá ṣe miracle fún. Kọ́lọ́ má jẹ́ kẹ́ ẹ gbọ̀ fún mi.
Ọlọ́run jẹ́ ẹ̀yàn ọgọ́ kú o, kéèyàn sọ fún Amẹ́ríkà wà bó ń lé.
Ànígbà kan. Ẹ wò ó, ṣe rí Níbi táwọn yẹn tán wọlé sí wọn lára dé báyìí, tán bá ti lè di pé lágbájá kan lówó lọ́wọ́ báyìí nísìn, wọ́n á brain wash wọn débi pé gbogbo bùkátà àwọn ni ó mọ̀ gbọ́, àwọn ni ó mọ̀ ránjẹ sílé fún wọn, ni ó mọ̀ fún ìyàwó wọn, ni ó mọ̀ sanwó school ọmọ wọn.
Èmi ò gbọ́rú ẹ̀ rí o.
Ẹ tún mọ́ ọmọ wọn lọ ìlú èbó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.